Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣé dáadáa ni mo bá yín? Ṣàlàáfíà lẹ́wà? Tọkùnrin tóbìnrin, àní ẹyẹ ajé máa tanra wa. Ẹ jẹ́ ká máa mú ojú lọ sọ́jà, ká dẹ̀ máa mójú ajé kò ní sọ. Mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, mi ò ní gbogbo wọn o, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tẹ́ ń rí ìta yẹn tó ń gbé wíìgì sórí, tí wọ́n ń kojú ku ètè, tí ẹ pé ojú tí wọ́n kùn ò jẹ́ ká dá skin wọn gangan mọ̀. Wàláì, tó yẹ pé wọ́n máa mú aṣọ wọn á rú dẹ́dẹ́ rú dẹ̀dẹ̀. Tí ẹ bá ká wọn mọ́ kọ́nà, tẹ bá fa pátá ìdí wọn yọ, tẹ bá ju pátá tí wọ́n wọ̀ sí ìdí sínú ibi tí ẹja wà nínú odò ẹja, gbogbo ẹja tó wà ńbẹ̀ máa kú ni. Tẹ bá sọ pátá tí wọ́n wọ̀ sábẹ́, kẹ yọ kúrò ní abẹ́ fùrọ̀ wọn, bí òbò wọn ṣe ń rùn, bí inú fùrọ̀ wọn ṣe ń rùn, bí gbogbo àwọn èérí, gbogbo àwọn ikùn àti gbogbo àwọn èérí tó wà nínú òbò wọn. Tẹ bá mú wọn mọ́ kọ́nà, bọ́n ṣe rù dẹ́dẹ́ rù dẹ́dẹ́, tó kunjú, tó kun mú, tó kun gbogbo ẹ̀, tó ń ṣá ojú wọn, ṣàgbẹ̀ lójú yòyò, tẹ bá fa pátá wọn yọ, tẹ bá jù sódò, gbogbo ẹja odò máa kú ni. Tẹ bá fa pátá wọn yọ, tẹ bá jù sí títì, gbogbo ajá tó wà ládùúgbò yẹn máa ṣùrù mọ́ pátá yẹn, ó máa dàbẹ́ ni pé wọ́n rí ibi ọmọ ni. Ṣe mọ̀ pọ́n sọ pé èèyàn máa ń protect ibi ọmọ kí ajá má bàa gbé lọ. Tẹ bá ju pátá obìnrin míì sí àárín àdúgbò kan tájá wà, àwọn ajá abẹ máa ṣùrù bó ni, wọ́n máa rò bí àwọn rí ibi ọmọ ní òórùn burúkú, òórùn òbò. Nígbà tí òbò bá rùn bí ìfun tó ti bàjẹ́, tó rùn bí ẹja, tẹ́ bá fa pátá àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rí tó ẹ pé ojú wọn rí yòyòyòyò yẹn, tẹ́ fa pátá wọn yọ, I'm telling you, tẹ́ bá jù sáàrin ọjà, gbogbo ajá tó wà láàrin ọjà yẹn máa ṣùrùbọ pátá yẹn ni, torí wọ́n máa rò bóyá ibi ọmọ làwọn rí. Mo sọ fún yín pé ẹ̀yin ọkùnrin, ẹ máa mú ojú ajé kò ní sọ. Bó ṣe ń sọ pé coronavirus, coronavirus, obìnrin míì tó bá la òbò sí ìta, àbí tẹ yọ pátá ẹ, tẹ jù síta, lóbìnrin míì tẹ rí pé wọ́n da bí egbin, tẹ bá fa pátá yọ wọn yọ, tẹ jù sí àárín ọjà, ṣe rí atẹ́gùn tí ó bá dàpọ̀ mọ́ pátá yẹn, gbogbo èèyàn ó máa gba disturb breath àwọn tó wà ń bẹ̀ ní, wọ́n máa rò pọ́n ní coronavirus ni, nítorí wípé òórùn tó máa jáde ń bẹ̀, òórùn tó máa block breathing àwọn èèyàn ni, níbi tí àwọn obìnrin míì dọ̀tí sí. Ẹ̀yin ọkùnrin, mo ti sọ pé kẹ́ má máa fi obìnrin ṣàgbẹ̀ lójú yòyò, ó ṣe kíní kan. Obìnrin tẹ́ bá ti fẹ́ dó, ẹ kọ́kọ́ fi ìka kẹ́ fi test òbò ẹ̀, kẹ́ wá mú ìka yẹ kẹ́ fi àìdí àfi gbóòórùn. Èmi ti rọ́kùnrin tó lòun gbóbìnrin, obìnrin yẹn ti wá sọ́dọ̀ òun sìn bí ẹ̀ẹ̀mejì, ó lóun òun gbóhùn ṣe ní pé òun fi ìka wo òbò ẹ̀ báyìí tó ń fi run mú lẹ́ẹ̀mejèèjì tó wá, ó lóun ní kó palẹ̀ mọ́ ara ẹ̀ ní, ó lóun ní ṣe, ó lóun má worry, ṣe lòun pretend pé inú ń rùn òun, torí òórùn tó jáde níbi òbò ẹ̀hún ò gbúdọ̀ fi okó sí i. Àwọn obìnrin míì rùn débi wípé tí ọkùnrin bá dó wọn láàrin ọ̀sẹ̀ kan, òórùn burúkú ara òbò wọn á sì máa rìn lóko ọkùnrin. Kò sí bókó ọkùnrin, kò sí mọ́ ṣe lè fọ okó wọn tó. Àjàjẹ́ yìí tó bá lọ dọ́gbọ́n ṣe ṣìnà ń ta, tó sáré lọ dóbò, tó wá lọ dóbò tó rùn, ńgbò bá délé lẹ́yìn ọ̀sẹ̀ kan, tó bá fẹ́ báyà, ó tiẹ̀ máa máa sá fún ìyàwó ni, torí pé ó máa máa gbọ́ strange òórùn burúkú lórí oko. Tí ó bá dẹ̀ ṣí fún ìyàwó, ìyàwó á máa wò pé ó kó ọkọ mi òórùn báyìí, bó ló ti ró òórùn burúkú yìí? Níbi tí àwọn obìnrin míì rùn dé, tí ọkùnrin bá dó wọn láàrin ọ̀sẹ̀ kan, okó ọkùnrin yẹn sì ń rùn òbò yẹn. Ńgbò òbò bá rùn bíi òkú ẹran, òbò yẹ kó gbúdọ̀ máa rùn. Òbò tó bá ti ń rùn bí ẹja, òbò tó ti ń rùn bí ìfun tó ti bàjẹ́, òbò tó ti ń rùn bí ikùn, kò ń ṣòbò gidi. Àwọn òbò tó ti bàjẹ́ nìyẹn. Tọkùnrin bá dó irú òbò yẹn láàrin ọ̀sẹ̀ kan, okó ọkùnrin yẹn sì ń rùn. Tí wọ́n bá yọ pátá, bá fa pátá yọ nírú òbò yẹn, tẹ́ ju pátá yẹn sínú òkun àbí sínú odò, gbogbo ẹja tó wà lódò yẹn ló máa kú, wọ́n máa suffocate ni. Tẹ́ bá ju pátá yẹn sí àárín ìgboro, gbogbo ajá tó wà láàárín ìgboro yẹn ló máa dìrọ̀ mọ́ pátá yẹn, torí òórùn burúkú tó máa jáde nínú pátá tá a bọ́ ní abẹ́. Tí obìnrin tó bá yẹ pé ó ṣeé ṣe kẹ́ mú wọn mọ́lẹ̀, kẹ́ bọ́ pátá wọn, bọ́n ṣe kunjú ku ètè kún gbogbo ẹ̀ yẹn, ẹ mọ̀ pé kò ń ṣe nípa ètè. Àwọn tí wọn pètè náà míì wọ́n máa ń dọ̀tí o, bò ó kọ́ ẹ pé àwọn tó máa ń ní akọ gidi yẹn, àwọn ni kò sí nǹkan kan fún. Ẹ̀yin ọkùnrin, ẹ má tanra yín. Àwọn ọkùnrin míì náà máa ń dọ̀tí. Gbogbo àwọn ọkùnrin míì náà, gbogbo abẹ́ ẹpọ̀n wọn báyìí, gbogbo orun tó wà níbẹ̀ kókó ni, torí ibi àárín ibi ẹpọ̀n tí ọwọ́ òkín lè dé, obìnrin ọkùnrin míì iwájú ẹpọ̀n ló máa ń concentrate lé lórí, á fi ibi abẹ́ ibi tó súnmọ́ fùrọ̀ mọ́ ibi láìní ẹpọ̀n yẹn sílẹ̀, gbogbo bẹ́ẹ̀ máa dí kókó. Ìgbà míì gan ẹ lè rí egbọn ara ajá ń bẹ̀, ìgbà míì ẹ lè rí iná nínú òbò obìnrin níbi ìdọ̀tí, iná asomọ́ òbò wọn.
Ẹ máa wò báyìí, ẹyin iná á máa jáde nínú òbò obìnrin gbà míì tá a ti rí rí ni. Ọkùnrin míì, gbogbo irun tó wà níbi abẹ́ ẹ̀kún ẹ̀ báyìí ló ti ta kókó. Ó máa di kókó ní títí gbogbo egbọn, gbogbo oríṣiríṣi kòkòrò ìdun tó máa fi so mọ́ irun tó wà lábẹ́ ẹpọ̀n yẹn, ọkùnrin mi ò ní wọ̀. Tó bá wá rìn lọ ní títì, wọ́n á máa jára jẹ, wọ́n á máa ṣe ẹsẹ̀. Ẹ máa rí tó ń ṣán ẹsẹ̀ abẹ́ inú ìdí ẹ, inú bí ẹpọ̀n wọn ló ń yún wọn o. Wọ́n lè sá pamọ́ ní tó bá ní tìjú, asáré wọ pé òun fẹ́ tọ̀, ó lọ yún okó, lọ yún ìdí ni. Obìnrin míì gan á fi báàgì bo ìdí, á máa yún fùrọ̀. Ìmíì tó bá tiẹ̀ ti rí pé ojú pa fírí, á kọwọ́ bọ̀ ìdí yẹn, á yún láàrin títì. Ìmí obìnrin míì á jókòó nínú mọ́tò, á dìde. Ìwọ obìnrin tó bá jókòó sínú mọ́tò tó dìde, nǹkan tó yẹ kó ṣe ni pé kó dress ara ẹ̀, kó faṣọ ẹ̀ sísàlẹ̀. Obìnrin míì á dẹ̀ máa rìn lọ bá aṣọ á dẹ̀ há sínú fùrọ̀ ẹ̀, kò ní mọ̀, kò ní funra, á dẹ̀ máa gbé aṣọ yẹn bó ṣe há sínú fùrọ̀ ẹ̀, á máa gbé lọ bẹ́ẹ̀. Irú aṣọ yẹn tó bá bọ́lẹ̀ báyìí, òórùn burúkú tó máa jáde ńbẹ̀. Obìnrin mi á dúró bá tẹ gbogbo ẹsẹ̀ sẹ́yìn, á relax, á tẹ gbogbo ẹsẹ̀ sẹ́yìn, á wá súnké lórí ìdúró níbi tó ti tẹ gbogbo ara, tó ti tẹ gbogbo ẹsẹ̀ sẹ́yìn. Obìnrin mi ò lè stand straight. Èmi bí mo ṣe wà yìí, six ni mí, I'm telling you. But then mi ò fi pọ́nra mi lé, agùn máa tẹ̀ ni. Obìnrin mi ibi tó dúró síbẹ̀, ó máa kẹ gbogbo ẹsẹ̀ sẹ́yìn ni. Obìnrin mi á máa kọ́wọ́ bọ ọmú, á máa fi romú. I'm telling you. So gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń fẹ́ ṣàgbẹ̀ lójú yòyò, bọ́ bá ti dọ́dọ̀ yín, kò, it's not by wig, it's not by irun ojú, it's not by pé bóyá kán múra kán dìdágbá dìdúdú. Ẹ wo abẹ́ wọn. Beauty obìnrin kankan, òbú ẹ ní beauty ẹ, kò ń ṣe irun, kò ń ṣe ojú ẹ, òbú ẹ gangan ní beauty ẹ, torí o lè dá lókè kóbù ẹ ti pin ẹ̀kẹ́, kóbù ẹ ti jẹrà. O lè dá lókè kí omi òbú ẹ kó máa pa ẹja nínú odò. O lè dá lókè kí omi òbú ẹ, kí ajá máa gbóòórùn òbú ẹ, kí òbú ẹ dẹ̀ máa wù wọ́n jẹ́ gbà bóbú ẹ bá rùn bí ìbí ọmọ tuntun. Òbò gbúdọ̀ rún irun ẹja. Òbò láti, nítorí pH tó wà nínú òbò, òbò láti máa fọwọ́ láti wẹ̀ bí SARS lẹ́nu tó bá tiẹ̀ fi sẹ́nu. Irú òbò yẹn lè obìnrin míì máa wá fẹ́ kọkùnrin jẹ. Ẹ jẹ́ ya lọ yẹra yín wò. Àwọn ọkùnrin yín láwọn ò lè jòbó yín. Ẹ̀yin ọkùnrin náà, abẹ́ ọpọ̀n yín náà ń so kókó. Àwọn irun tó so kókó lábẹ́ ẹpọ̀n yín, ẹ lọ fa. Àti sọ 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 sọ, ẹ lọ fa tí yín tiẹ̀ sì dá, ó ṣe é fewé bò. But àwọn òórùn kan wà nínú òbò obìnrin mi tẹ́kọ́ tó bá ju òórùn yẹn sínú òbò, ẹ lọ wo pátá obìnrin mi, ẹ ti rí ibi gbogbo line tó so mọ́ itan yẹn á ti dúdú. Gbogbo àárín pátá ti ní map oríṣiríṣi, map Áfíríkà. Gbogbo àárín pátá, ńgbà tí omi tó ro sáàárín pátá tó ti ní, ó ti fún wọn pátá ní map oríṣiríṣi. Bọ́ bá so pátá yẹn sódò báyẹn, ẹja máa kú lọ ni, kò ní sẹ́ja mọ́. Òun ni a ṣe ń sọ tí n bá wá tí n bá sọ̀rọ̀ pé ẹ kíní cream, ẹ lo kíní, ẹ máa rò bóyá mo wá ta ọjà fún yín. Ẹ béèrè láwọn tó ń ta, mi ò ní any commission tí mò ń gbà lórí ẹ̀ bẹ́ẹ̀, torí pé mò ń lò. Bí mo ṣe débi iṣẹ́ lé ni mo ti réyàn tó bí mi pé kí ni mò ń lò sára mi. Mo ní wò, tí bá ní kí n ka perfume mi fún ẹ, mo ní díẹ̀ díẹ̀ ni. Mo ní tí mò ń fi sí abẹ́ itan mi, mo ní tí mò ń fi sábíyá, mo ní tí máa fi top gbogbo ẹ̀. Nígbà tí mo kó jáde nínú báyìí, ó ní, "Ah ah, what for?" Mo ní tí ń bá rùn dáadáa, ọmọ yẹn, àwọn iye tó ti pè mí ní wọ́ọ̀dù mi pé bí mo ṣe, kí ni mò ń lò. Tí ń bá rùn dáadáa, ṣé wọ́n máa pè mí pé kí ni mò ń lò? Ẹ tiẹ̀ máa fi àwọn perfume kẹfì máa bàṣírí òórùn òbò yín. Ẹ̀yin tó bò yín máa ń rùn. Ẹlòmíì kò lè, kò sí bó ṣe fẹ́ ṣe é. I'm telling you, nǹkan tá à ń jẹ sẹ́nu gan, ó máa affect òórùn tó ń jáde nínú òbò wa. Ẹ̀mélòó ló ń jẹ fruits? Ẹ̀mélòó ló ń mu omi lójúmọ́? Nǹkan tó ń jẹ síkùn, ó máa affect òbò ẹ. Nǹkan tó ń jẹ sẹ́nu á affect òórùn ẹnu ẹ. Tàbá wí tó ẹ ní òbò yàtọ̀ sóbò. Nǹkan tẹ́mi fi ń feed òbò mi ó yàtọ̀ sí nǹkan tí wọ́n fi ń feed òbò ẹ. Bí èmi ṣe ń pọ́n òbò mi lé, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń pọ́n òbò ẹ lé. Ìwọ lè tọ́ sí kó bá ti rí tissue, ó ti nù dí, ó ti lọ. Èmi ò ní lè tọ̀ kí má tàǹbà. N bá tàǹbà tán, màá ṣẹ̀ wá damp ẹ̀ pẹ̀lú tissue. Ìwọ dẹ̀ lè ti lo tissue, ó ti lọ́ntì ẹ̀. Báwo lòbò ẹ ò ṣe nírùn? Báwo làwọn ẹja ó ṣe máa kọjá láìgbẹ́ ẹja, ajá ni wọ́n ní gbóòórùn òbò ẹ?
Gbóòórùn òbò ẹ̀. It's not by pé nítorí èmi gẹ́gẹ́ bí obìnrin, èmi ò kí n appreciate gbogbo dìgbẹ́gbẹ́dì. Mo fẹ́ súnmọ́ ẹ, kó bá mi sọ̀rọ̀, kí n gbọ́ òórùn tó máa jáde lẹ́nu ẹ̀. Mo fẹ́ kí n ṣe báyìí, kí n gbórí lé ẹ, kí n fọgbọ́n gbóòórùn àbíyá ẹ̀. Ẹ̀hẹ́n, màá mọ ibi tí mo ti fẹ́ respect ẹ. Kódà mi ìmá ìbírun ẹ ṣe rí bọ̀ṣẹ́ orí òbò tó jẹ́ wípé alápọ̀nlé, òbò tó jẹ́ pé alápọ̀nlé, òbò tó jẹ́ pé irinṣẹ́ ni. Mo fẹ́ wo bó ṣe take care sí. Mo fẹ́ wo bó ṣe take care òbò ẹ sí. Mo fẹ́ wo bó ṣe take care òbò ẹ sí. I'm telling you. So mi ò bọ́ anybody. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin obìnrin, ó ti wà lórí péjì mi. Ẹ máa fi àwọn perfume tó máa, àwọn kíní tó fi ń síbi abí itan láti jẹ́ kó òórùn òbòrùn dáadáa, ẹ máa fi bò àṣírí ara yín. Ọ̀pọ̀lọpọ̀, pàápàá àwọn tó sanra tó níkùn, pàápàá àwọn tó sanra tí wọ́n máa ń làágùn dáadáa, kò sí bó ṣe máa sanra tó máa làágùn dáadáa tó bù ẹ ò ní rùn, nítorí pé tí itan ẹ bá ti yọ kọlọ́pì, kò lè itan náà, ọ̀pọ̀lọpọ̀ gbà ó máa dí atẹ́gùn wọnú òbò nẹ. I'm telling you, irú wọn yẹn tó bá só báyìí, tí tó mọ̀ pé ibi tí orú ti mú tó ti dí papa, tí iṣó bá jáde ń bẹ̀, irú wọn lẹ máa rí tó máa gbé ṣépè nínú bọ́ọ̀sì pé ẹni tó sọ ètò, àwọn èèyàn dẹ̀ máa fọkàn ṣépè fún wọn. Iṣó wọn gan pandemic, epidemic ni. Àwọn tó òbò wọn máa ń rùn torí iṣó yẹn máa gba ibi gbogbo òórùn òbò papọ̀, á jáde. Ìmí kò ń ṣe oúnjẹ tó ń jẹ ló rùn síta gan, ó máa rùn mọ́ òórùn òbò ni. I'm telling you, mo sọ fún yín, tóbìnrin ọkùnrin bá dóòbò míì tó ń rùn, òórùn yẹn ó máa stick mọ́ okó ọkùnrin yẹn, ìwọ̀n ọ̀sẹ̀ kan kò ní lọ. Tọkùnrin yẹn bá ń fara báyà, máa gbóòórùn òbò yẹn tí ẹ wá bá tó bá dẹ̀ ń gbóòórùn òbò yẹn, á máa jẹ́ kó bòórùn sí i. Irú nǹkan báyẹn náà ó máa ń pa okó ọkùnrin. Ẹ pé àwọn tí wọ́n ń ta àwọn kíní perfume yẹn tó ń bo òbò láṣìírí, tó ń bo ara láṣìírí, tí ò dẹ̀ wọ́n jù, tó dẹ̀ jẹ́ pé oil perfume ni, tó dẹ̀ máa last lára yín. Tẹ́ bá fi sí skin yín, á sink mọ́ ara yín. Tí atẹ́gùn bá tiẹ̀ tí ò bá fẹ́ sóbò yín, tí òbò bá ń ṣe omi, nítorí pé kíní yẹn wọnú skin yín, omi perfume yẹn ló máa rùn jáde, omi perfume yẹn ló máa rùn jáde. Ẹ pè wọ́n sórí 07999961242, 07999961242, àbí kẹ́ pè wọ́n sórí 03301331237, 03301331237. Àwọn lines wọ́n wà open from 9 a.m. to 7 p.m. Monday to Friday. Ìjọ Saturday, 10 a.m. to 3 p.m. and ìjọ Sunday wọ́n wà closed. But ẹ̀yin tẹ́ bá fẹ́ rà ní online, àwọn kìíní ní online, ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì. Ẹ̀yin ọkùnrin náà, ẹ lè lò ó kẹ́ smell nice. Obìnrin náà fẹ́ tó máa smell nice. Kò ṣe pé kó wá kó máa gbé ara bọ̀ bí àwọn mẹkáníìkì, kó rò pé ó fẹ́ wá dóbò. Àwọn onídọ̀tí náà ló máa ń pàdé ìdọ̀tí. Ẹ̀yin náà ẹ rà á. Tẹ́ bá fẹ́ rà á online, ẹ lo code TNT 2021 kó kẹ́ lè ní percentage off. Ẹ lọ sí orí website wọn. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé báwo lẹ ṣe máa rí, www.automaticnaturalproducts, organic products ní, natural products ní, www.automaticnaturalproducts.co.uk, www.automaticnaturalproducts.co.uk. And fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ alágbàtà Yemkem International, màá sì padà wá bá yín. At Pleasant Glow, ẹ wojú mi, mi ò lo powder o, ṣẹ́rí, ẹ wò mí, mi ò lo powder, mi ò lo anything. Ẹ wojú mi, mi ò lo anything, mi ò lo powder, mi ò ń lò. Mo máa ń lo once in a while, but not pé mi kò ṣe nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí mọ́. Kò ṣe nǹkan tí mo fẹ́ káwọn èèyàn, I don't, it's not something I want to be too used to débi wípé mo ò ní lè do without it. No, tí n bá fẹ́ lò bóyá one off, mo ò fẹ́ káwọn èèyàn mọ̀ mí mọ́. So at Pleasant Glow, tẹ bá fẹ́ ní, tẹ bá gbogbo, tẹ bá fẹ́ ní dark knuckles, tẹ bá ẹ fẹ́ ṣí gbogbo patches tó wà lára yín and everything, ẹ dẹ̀ fẹ́ look nice, ẹ fẹ́ look radiant, ẹ follow at Pleasant Glow Lórí Instagram, àbí kẹ́ ẹ pè wọ́n sórí +44 790 481 2393, +44 790 481 2393. Fún ọ̀ṣọ́mọ, mo sì ń gbé fídíò ẹ̀ bọ̀ fún gbogbo ẹ̀yin tí okó yín ò ṣiṣẹ́ dáadáa, fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé okó yín àwọn tẹ́ẹ̀dẹ̀ lágbára oògùn ìdákọ́lẹ̀ tó wà lọ́wọ́ mi. Ẹ pé ẹ ra ọ̀ṣọ́mọ lọ́wọ́ Yemkem International. Ẹ dẹ̀ pè wọ́n sórí ẹ, pàápàá ẹ̀yin tẹ́ wà ní Naija, ẹ pè Yemkem International sórí 09032644598, 09032644598, 09032962698, 09032962698. Ẹ pè wọ́n sórí ẹ̀ fún ọ̀ṣọ́mọ, wọn á dá yín lóhùn. Ẹ kó tó dìgbà náà, gbogbo ẹ̀yin obìnrin, ẹ má bínú o. Ẹ̀yin ọkùnrin náà, ẹ má bínú o. Ẹ mọ̀ wípé àlàáfíà lóògùn ọrọ̀, inú dídùn ló mórí yá wá. Bókó ọkùnrin bá ta kókó tó nídùn, bó bá ti lọ dóòbò tí ò nídùn, tí fóbò yẹn náà nínú àti ìdùn nìyẹn. Ẹ̀yin olóbò náà tí ẹ máa ẹ láti máa monitor òbò yín bẹ́ni tó ń monitor BP ní blood pressure lẹ́sìn máa monitor òórùn òbò yín. Tẹ́ bá ti gbọ́ foul smell báyìí, ẹ má rò pé ẹ̀yin nìkan lẹ̀ ń gbóòórùn yẹn. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ bí mi bá wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tí òbò ẹ̀rùn, mo máa gbọ́ òórùn. Tẹ́ bá ti ń gbọ́ foul smell báyìí, kẹ́ ti mọ̀ pé problem ti wà pẹ̀lú òbò yín nìyẹn o. Ẹ má jẹ́ kí omi òbò yín àbí pátá tẹ́ bá wọ̀ sídìí kán má lè jù sínú odò kó lọ pa gbogbo ẹja o, àbí pátá tẹ́ bá wọ̀ sídìí tó bá jù sádùúgbò kan, kí gbogbo àwọn ajá tó wà níbẹ̀ kan dìde, kán rò bí àwọn ti rí ẹran tútù àwọn àbí àwọn ti rí ibi ọmọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Tí mi ò bá rí, mi ò kí ń sọ o. Àdẹ̀tí sọ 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 sọ, àá máa sọ náà ni, àní dákẹ́. Èmi ni tí yín tòótọ́, Yínká TNT. Ẹ kó tó di pé a máa pàdé láyọ̀, ire o, ó dàbọ̀.